Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókóyèkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ni àwọn tí wọ́n máa ń pèèyàn, wọ́n á pè ẹ́, wọ́n á ní alágbájá sọ̀rọ̀ ẹ. Ọ̀rọ̀ tó yẹ ká máa béèrè lọ́wọ́ wọn ni pé ìgbà tí lágbájá ń sọ̀rọ̀ mi yẹn, tó yẹ pé o put in good word for me, lágbájá ò ní máa sọ̀rọ̀ mi bẹ́ẹ̀ yẹn. Ó wà comfortable, ó dákẹ́ síbẹ̀, ó lè gbèjà mi, ó wá ń pè mí pé lágbájá ń sọ̀rọ̀ mi. Because state mo wà nísìnyí o, if you called me tó fẹ́ máa ba èèyàn kan jẹ́, I'm going to put myself in that position for onítọ̀hún yẹn pé ó máa ṣerú ẹ̀ fún mi. Tá bá bẹ̀rẹ̀ sí í ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fúnra wa, a rí i pé gossip ó máa máa lọ sílẹ̀ díẹ̀díẹ̀. But when somebody called you, tó ń sọ̀rọ̀ yàn, tí wọn náà wá comfortable, tó ń rẹ́rìn-ín, ó ti gbàgbé pé pàṣán tó fi nà yálé, wọ́n hang ẹ̀ sókè àjà fún yàwó, wọ́n máa fi nàwọ́ náà. Dẹ̀ni ẹ̀yin tó jẹ́ pé arójú ẹni sọ̀rọ̀ rere, tẹ bá di lẹ́yìn ẹ pẹ̀gàn onítọ̀hún, ẹ jáwọ́ nínú ìkà ṣíṣe, especially if you are in your 60s or 50s pàápàá. Ẹ jáwọ́ nínú ìkà ṣíṣe, ẹ jáwọ́, because gbogbo ibi tí wọ́n bá ṣe láyé, there's karma. Ó lè má jẹ́wọ́ ló máa ṣẹlẹ̀ sí ní karma yẹn máa bite. Ó lè já àwọn ọmọ olúwẹ̀, ó lè já àwọn ọmọ ọmọ olúwẹ̀. Torí ẹ̀ ló ṣe dáa ká ṣe dáadáa. And for you tó yẹ pé you are so gullible, tó yẹ pé àwọn èèyàn máa sọ̀rọ̀ èèyàn láì dáa, ó lè gbèjà wọn, please stop doing that. Téèyàn bá pè ẹ́ tó ń sọ̀rọ̀ èèyàn láburú láì dáa, caution them pé nǹkan tẹ́ ń sọ fún mi yìí o, mo máa sọ fún onítọ̀hún o. Ṣó lè dúró níwájú onítọ̀hún láti sọ irú ọ̀rọ̀ tó ń sọ yìí? Wàá rí i pé a lot of them, wọ́n máa dákẹ́ ni, because they cannot repeat. A lot of them, they are cowards. Tó bá rójú onítọ̀hún, wọn ò ní lè sọ̀rọ̀ yẹn. And wàá máa wonder pé nǹkan tíyàn ti ń ṣe for over 40 years, tíyàn ò rí èrè kankan bẹ̀, kò fi owó sí account yàn, kò jẹ́ kíyàn nígbéga níbi iṣẹ́, kò tún life yàn ṣe, why do you continue spoiling people's name? Téèyàn bá ṣe, go directly to that person. Àwọn èèyàn máa ń ṣẹ̀ mí, I overlook it because àwọn àtẹnu náà ń jà, but àwọn míì ó like ìjà wíní wíní wíní, ẹ ó wò mí bákan, ó sọ̀rọ̀ mi bákan. Please stop. Kò fi iyìn, kò fi kúnyàn, àbùkù ló ń fi kúnyàn láyé yìí. Mi mọ̀ bóyá Yorùbá mi yẹn correct, but stop spoiling people's names, tarnishing people's names, image wọn kò lè look good. And people should stop calling me now and telling me somebody said something about me. Why tí wọ́n fi sọ̀rọ̀ mi lójú ẹ̀ tó ò rí nǹkan kan sọ? Kì í ṣe pé bóyá alágbájá kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn o. Àwọn àtẹnu máa ń jà lẹ́ẹ̀kan sí i, but don't feel comfortable láti máa listen sí gossip kó máa bàyàn jẹ́. Malicious gossip kò dáa. Kò sẹ́ni tó kì í gossip. Ọlọ́run má mú gbogbo wa o, kó lè má fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out, ire.